Ìbò kù sí dẹ̀dẹ̀, àwọn àgbà ẹgbẹ́ PDP kẹ̀yìn sí Àtìkù. Wọ́n láwọn ọmọlẹ́yìn Wike ní kò gbọ́dọ̀ gbé ìpolongo rẹ̀ dé ọ̀dọ̀ àwọn. Wọ́n ní Jonathan àti Ọbànjọ́ ti dẹyẹ sọ́rọ̀ rẹ̀. Jùmọ̀kẹ́ Akínjídé bá ṣíwèé ìrántí fún Mákindè. Pẹ̀lú bí nǹkan ṣe ń lọ nínú ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) lọ́wọ́lọ́wọ́, ó dájú pé yóò nira fún ẹgbẹ́ ọ̀hún láti rọ́wọ́ mú níbi ìbò tó ń bọ̀ yìí. Ìdí ni pé gbogbo àwọn tó lẹ́nu nínú ẹgbẹ́ òṣèlú yìí ló ti fa àǹbúrẹ́dà ya mọ́ ẹni tó jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú yìí lórí. Lópin ọ̀sẹ̀ tó kọjá yìí ní ọ̀fọ́n padà tọ̀ sí gbẹ̀gìrì tí ẹlẹ́kọ̀ọ́ kó ẹ̀kọ́ rẹ̀ lọ́wọ́ nígbà tí ìròyìn lu ìgboro pa pé ààrẹ tẹ́lẹ̀ Goodluck Jonathan ti dẹyẹ sí rògbòdìyàn tó ń lọ nínú ẹgbẹ́ òṣèlú yìí. Kódà ibi tọ́rọ̀ ìjà Wike àti Àtìkù lè dé, wọ́n ní àwọn gómìnà márùn-ún tó ń tẹ̀lé Wike, ìyẹn Ṣèyí Mákindè ti Ọ̀yọ́, Samuel Ortom ti Benue, Okezie Ikpeazu ti Abia àti Ifeanyi Ugwuanyi ti Enugu, ti ní tí Àtìkù ò bá fẹ́ẹ́ kan ìdin nínú iyọ̀, Túrákì Adamawa yìí ò gbọ́dọ̀ dámọ̀ràn láti gbé ìpolongo ìbò rẹ̀ dé ìpínlẹ̀ àwọn nítorí àwọn ò ní í fààyè gbà á. Tẹ́ ò bá gbàgbé, láìpẹ́ yìí ni Àtìkù àti àwọn àgbà ẹgbẹ́ òṣèlú PDP kan sáré lọ́ọ́ bá Jonathan pé kó jọ̀wọ́ bá àwọn pàrọwà sí àwọn gómìnà tínú ń bí yìí nínú kí omi má bàa tẹ̀yìn wọ ìgbín ẹgbẹ́ náà lẹ́nu. Kò pẹ́ tí Àtìkù tí ọ̀dọ̀ Jonathan dé ní Wike rán ààrẹ tẹ́lẹ̀ yìí létí bí Àtìkù ṣe gbégi dínà èròǹgbà rẹ̀ láti ṣe sáà kejì lọ́dún 2015. Ṣé àwọn àgbà bò wọ́n ní ẹní ṣu ló gbàgbé, ẹni tó kó kò lè gbàgbé. Àṣírí tí Wike tú yìí ló tún di omi tútù sí ọkàn àwọn ọmọlẹ́yìn Àtìkù. Àwọn tó sún mọ́ Jonathan ṣàlàyé pé ó jọ pé ọkùnrin náà ò tí ì dariji Àtìkù fún ìwà burúkú tó hù sí i lọ́dún 2015. Kódà wọ́n ní Wike ti kìlọ̀ fún ààrẹ tẹ́lẹ̀ yìí rí pé kó má dá sọ́rọ̀ Àtìkù nítorí ọdún mẹ́rin-mẹ́rin lọkùnrin náà máa ń lọ́ọ́ bá a tó bá ti di àsìkò ìbò. Ọ̀kan nínú àwọn ọmọ ẹgbẹ́ PDP tó mọ bó ṣe ń lọ yóò sọ fún akọ̀ròyìn wa pé ibi tí ọ̀rọ̀ Àtìkù lè dé, ẹni tó fìgbà kan jẹ́ ààrẹ ilé wa Olùṣègùn Ọbànjọ́ ti ní kí wọ́n má fọ̀rọ̀ Àtìkù lọ òun mọ́. Ó jọ pé Àtìkù náà ti mọ̀ pé ọ̀rọ̀ òun ò ní rọgbọ. Bóyá ìdí èyí ni Àtìkù ṣe sáré lọ sí àwọn ìpínlẹ̀ tí àwọn gómìnà yìí ti ń gbógun tì í. Ohun tó lọ́ọ́ ṣe níbẹ̀ ni pé ṣe ló wá àwọn kan tó gba tiẹ̀ tó sì fi fọ̀rọ̀ ìtùnú bọ́ wọn pé kí wọ́n má tẹ́tí sí ohun tí àwọn gómìnà wọn bá ń sọ fún wọn nípa òun. Ìgbésẹ̀ yìí ló ti ń dá wàhálà sílẹ̀ ní àwọn ìpínlẹ̀ yìí. Gẹ́gẹ́ bí akọ̀ròyìn wa ṣe gbọ́, ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn àgbà ẹgbẹ́ òṣèlú yìí ti ń sọ òkò ọ̀rọ̀ sí Gómìnà Ṣèyí Mákindè ti ìpínlẹ̀ náà fún ipa tó ń kó lórí ọ̀rọ̀ Àtìkù. Nígbà tí ẹni tó ti fìgbà kan rí jẹ́ mínísítà fún olú ìlú ilé wa làbújá, ìyẹn Olóyè Jùmọ̀kẹ́ Akínjídé ń sọ̀rọ̀, ó ní ó tọ́ sí ẹni gbogbo kó dín owó aró kò yẹ àtọ̀ọ́lé nítorí kì í ṣerú gómìnà Ṣèyí Mákindè ló yẹ kó ní òun ò ní í ṣàtìlẹ́yìn fún Àtìkù. Akínjídé ní gbogbo ọ̀nà ni àwọn yóò fi ṣiṣẹ́ fún Àtìkù kí Mákindè má lọ́ọ́ rò pé òun lè máa kó àwọn lọ sí ibi tó bá wù ú. Nígbà tí Wọlé Oyelese, ẹni tóun náà jẹ́ ọ̀kan lára àwọn àgbà ẹgbẹ́ PDP nípínlẹ̀ Ọ̀yọ́ ń sọ̀rọ̀, ó ní ọ̀rọ̀ tí kò ṣeé gbọ́ sétí ni Mákindè ń sọ lẹ́nu. Oyelese ní màjèsín ní Mákindè jẹ́ nídìí òṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́ àti pé kò tiẹ̀ sí lára àwọn tó lè tọ́ka sí ẹni tí àwọn yóò dìbò fún rárá. Ohun kan tó dájú báyìí ni pé adìẹ ẹgbẹ́ òṣèlú PDP ti bá lókun, ara ò rọkùn, ara ò radìyẹ wọn mọ́.